Ṣé ìjọba Ọ̀ṣun lè pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ lórí owó ìjọba ìbílẹ̀ bí? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí o? Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín? Ṣẹ́ṣẹ́ ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Àmín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti pe ẹjọ́ kan tako adájọ́ àgbà ní Nàìjíríà Lateef Fagbemi SAN nílé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà lórí ẹ̀sùn pé ó gbẹ́sẹ̀ lé owó tó yẹ fún ìjọba ìbílẹ̀ 30 tó wà ní ìpínlẹ̀ náà. Ṣé tiẹ̀ rí adájọ́ àgbà yẹn, Lateef Fagbemi yẹn, ìgbà tiẹ̀ rárá. Ṣe hàn pé wọ́n sọ pé kí ló ti ń pè gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé owó ìjọba wọn ló ń lò, òun ló fi ń wọ ọkọ̀ òfurufú, òun ló ń ná káàkiri ilẹ̀. Bàbá yẹn ti bọ́ta, ó ní pé private jet family wọn tó jẹ́ ti Adeleke, òun ló ń lò láti fi cut cost lórílẹ̀‐èdè tó bá ń travel, àti pé èèyàn kan jáde pé iye owó tí wọ́n ń jẹ ìpínlẹ̀ Ọ̀ṣun pé ó pọ̀ gan, pé wọn ò fún wọn lówó. Òun ló ti sọ pé Lateef Fagbemi òun ló gbé ẹsẹ̀ lé owó wọn, pé wọn ò fún wọn lówó, wọn disburse gbogbo monthly allocation tó máa ń fún àwọn ìpínlẹ̀ yẹn, wọn ò fún wọn lóṣùn State, ní Ọ̀ṣun State. Gbogbo ọ̀nà tí bàbá yẹn ń ṣe, gbogbo everything tó ń ṣe, àtàpọ̀ ara ẹ̀ ló ti ń ṣe. So wọ́n ti wá pé Lateef Fagbemi, wọ́n ti pè lẹ́jọ́. Ìgbẹ́jọ́ tuntun yìí ló ń wáyé lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kọ́kọ́ wọ́gi lé ẹjọ́ tó pè ṣáájú lórí ọ̀rọ̀ kan náà. Adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn agbẹjọ́rò míì tó kó sòdí bíi Mike Ozekhome SAN àti Musbau Adétúnbí SAN, wọ́n ń bẹ ilé-ẹjọ́ tó ga jùlọ náà pé kó kàn nípá fún ìjọba àpapọ̀ kó jọ̀wọ́ owó ìpínlẹ̀ náà tó gbẹ́sẹ̀ lé, máa gbẹ́sẹ̀ lé owó olówó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ó lòdì sí òfin bí ìjọba àpapọ̀ ṣe gbẹ́sẹ̀ lé owó tó yẹ fún ìdàgbàsókè àtàwọn èèyàn ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ ọ̀hún kàn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, adájọ́ àgbà Nàìjíríà ó kọ etí ikún sí ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo lọ́dún 2025. Bọ́yìí máa ń ṣe nìyẹn, agbára máa ń gùn wọ́n gan. Máa gbọ́, it is well. Ó pe àwọn alága ìjọba ìbílẹ̀ tí ìlú dìbò yàn lọ́jọ́ 22 oṣù kejì ọdún 2025 yìí ní ojúlówó àwọn tí ipò náà tọ́ sí. Ìjọba Ọ̀ṣun sọ pé ọjọ́ 26 oṣù kẹta ọdún 2025 ní adájọ́ àgbà Nàìjíríà AGF ó kọ ìwé kan pé kí ìjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé owó náà títí tí rògbòdìyàn tó ń wáyé láwọn ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun yóò fi parí. Ṣé kò tí ì wá parí? Ẹ̀ tẹ́ ẹ wá gbẹ́sẹ̀ lé owó ẹ̀ fún wọn, báwo làwọn òṣìṣẹ́, báwo lẹ fẹ́ gbowó oṣù wọn? Àmọ́ wọ́n ní ìgbésẹ̀ náà kò lẹ́sẹ̀ nílẹ̀ nítorí pé ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti yanjú ọ̀rọ̀ náà lẹ́yìn tó wọ́gi lé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí ìjọba àná ṣe lọ́dún 2022. Lẹ́yìn ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti pe ẹjọ́ yìí ni àwọn èèyàn kan bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti pe ẹjọ́ yìí ni àwọn èèyàn kan wọ́n béèrè pé ǹjẹ́ ìjọba ìpínlẹ̀ lágbára láti pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ ní Nàìjíríà? Èrèdí rèé tí BBC Yorùbá fi kàn sí Amòfin Olúwaṣẹ́gun Kòfowórọlá láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Kòfowórọlá ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lè pe ìjọba àpapọ̀ lẹ́jọ́, àmọ́ ó lójú irúfẹ́ ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ lè pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ sí. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà lè dá sí, ó ní ilé-ẹjọ́ náà lè jókòó lórí ọ̀rọ̀ tó bá wà láàárín ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀, láàárín ìjọba ìpínlẹ̀ méjì àti lórí ọ̀rọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ìjọba àpapọ̀. Tí ẹ kò bá gbàgbé, abala 232 subsection 1 ìwé òfin Nàìjíríà tí wọ́n kọ lọ́dún 1999 ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Amòfin Kòfowórọlá sọ pé lórí ọ̀rọ̀ yìí o, òfin kò sọ̀rọ̀ lórí ẹjọ́ láàárín ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ nítorí ìjọba ìbílẹ̀ ni ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n. Ìjọba ìbílẹ̀ ló yẹ kó gba ilé-ẹjọ́ lọ pé wọ́n gbẹ́sẹ̀ lé owó ọ̀hún nítorí kì í ṣe owó ìjọba ìpínlẹ̀ ni wọ́n gbẹ́sẹ̀ lé. Tí a bá wá wo ọ̀rọ̀ yìí dáadáa, lẹ́yìn tí ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ṣe dá sí ọ̀rọ̀ adájọ́ àgbà Nàìjíríà àti àwọn adájọ́ àgbà àwọn ìjọba ìpínlẹ̀ ní Nàìjíríà tó sì dájọ́ pé kí ìjọba ìbílẹ̀ máa gba owó rẹ̀ tààrà lọ́wọ́ ìjọba àpapọ̀, ó túmọ̀ sí pé ilé-ẹjọ́ tó ga jùlọ náà lè dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Fún ìdí èyí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lè pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ lórúkọ ìjọba ìbílẹ̀ tó wà lábẹ́ rẹ̀. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà sì gbọ́dọ̀ gbọ́ ẹjọ́ náà látàrí pé ilé-ẹjọ́ ọ̀hún ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ tó rọ̀ mọ́ owó náà ṣáájú kó tó pàṣẹ pé kí ìjọba àpapọ̀ máa san owó ìjọba ìbílẹ̀ sínú àpò ìṣúná rẹ̀ tààrà. Ó ga ọ̀rọ̀ local government kò ṣe local government ní o, autonomy gbogbo ẹ̀ òun ló dá wàhálà ẹ̀ sílẹ̀ ńsìn. Wọ́n wá gbẹ́sẹ̀ lé owó wọn ní Ọ̀ṣun State, wọn ò ṣe kankan. Báwo ni wọ́n ṣe expect pé wọ́n máa sanwó àwọn òṣìṣẹ́? Báwo ló ṣe fẹ́ ní ìdàgbàsókè ní ìpínlẹ̀ náà? Torí kò yé mi tó ṣe gbẹ́sẹ̀ lé owó wọn. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.